Ìwọ nu.
Ẹ dákun, ẹ má pa mí.
Tọ́ ọ bá sọ fún mi pé ọgbọ́n, n ó sọ fún ọ pé agbọ́n ń bẹ torótọgbọ́n nújú àgbọ́n bá forí sògùn nírè ní wẹ̀wù ọ̀fọ̀. Kó o mẹ́rin kó gbébọn ọwọ́ rẹ fún mi.
Ẹ dákun, ẹ má pa mí. Ẹ dákun, ẹ má pa mí. Ẹ dákun, ẹ má pa mí.
Ìwọ.
Ẹ dákun, ẹ má pa mí. Ẹ dákun, ẹ má pa mí.
Ó máa lọ jẹ́ tó kù lọ́rùn.
Irú àpẹẹrẹ burúkú wo rèé? Síjàbí iná wàá pa kínní. Ó ṣe wọ̀.
Yabiji. Egun burúkú àmì dàpọ̀ lẹ́nu jà. Etí káyọ̀ orúkọ tí wọ́n ń gbọ́ ń bá òjà. Yabiji yóò. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ gbọ̀nyún ọbí lólu ọlọ́ta ìgbì máa lérí gbogbo gbọ̀ngbọ̀n ní mọ́kànlẹ́kọ̀ọ́ ọ̀run ọ̀rọ̀ má bà tiẹ̀ yọ. Oníkòyí ọ̀hún máa gbélé mo gbé gbẹ́ mo gbẹ́jú gbẹ́ igi gbẹ́ bàdàn gbẹ́ ta kí mọ̀ rẹ̀ bá gbé láwẹ̀ o. Ewé kan ni mo pè ìgbà ewé a máa ń jẹ́ mi ní òwò òwò òwò. Lógún ọ̀fẹ́, lógún ọ̀fẹ́, lógún ọ̀fẹ́ ooo. Ìlọ́kọ́ ni ọmọ rẹ̀ ọmọ abíjọ́ ń bá jó lélẹ̀ ọ̀tún lọ́kọ́ múdà ó lélẹ̀ òsì lọ́kọ́ ti múdà ọ̀dẹ̀rọ̀ ọmọ bíbí lọ́kọ́ ti múdà ọdún mẹ́ni lórí iye lọ́kọ́ tó múdà pẹ́ńpẹ́rẹ́ lẹ́àná rẹ̀. Mo máa gbélé mo gbé gbẹ́ mo gbẹ́jú gbẹ́ igi gbẹ́ bàdàn gbẹ́ ta kí mọ̀ rẹ̀ bá gbé láwẹ̀ o. Ewé kan ni mo pè ìgbà ewé a máa ń jẹ́ mi ní òwò òwò òwò. Lógún ọ̀fẹ́, lógún ọ̀fẹ́, lógún ọ̀fẹ́ ooo. Yáni jálàwẹ̀ ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún yòyò tí ń bẹ lọ́nà Tàdé. Ọ̀sán pọ́nkànrí pọ́nrí ojú àfihàn yọ tẹni òórùn kàtàrí gbọ̀ngbọ̀n. Ojú àfihàn yọ tẹ̀yàn bọ́mọdé bá délé mórí wọn gbá máa ń gé. Ìlọ́kọ́ ni ọmọ rẹ̀ ọmọ abíjọ́ ń bá jó lélẹ̀ ọ̀tún lọ́kọ́ múdà ó lélẹ̀. Òsì lọ́kọ́ ti múdà ọ̀dẹ̀rọ̀ ọmọ bíbí lọ́kọ́ ti múdà ọdún mẹ́ni lórí iye lọ́kọ́ tó múdà pẹ́ńpẹ́rẹ́ lẹ́àná rẹ̀ ẹ̀bá náà lórí ó náà níṣẹ́ ni lórí là ń bẹ́ lórí ẹni ẹni. Nyabiji, Nyabiji, nya. Bí ogun ní ṣe wọ́n lẹ́kọ̀ọ́ yìí, Ìkòyí ẹ̀sọ́ máa gbọ́n yún o. Mọ̀tán ní ọjọ́ tí kún balẹ̀ wọ́n jorí, àkàlà balẹ̀ wọ́n àjẹdẹ yan. Ǹjẹ̀tẹ̀rẹ̀ górí gbàgbọ́ balẹ̀ ọ̀múfà kọ́ níjẹ́.
Akin, ń gbọ́ èsì ọ.
Ẹ̀gbọ́n rẹ ló ń ṣoògùn àdó àṣebọn ẹlẹ́kìrì jáde. Wọ́n wá ní ọ̀fẹ̀yìntì igi kó wọn taari ìbọn sí ọ ní ọkàn àyà ọwọ́ ahọ́. Kí ló dé?
Ah, bàbá mi, ẹ̀mí ò láàárọ̀ níṣẹ́ gbọ́n ṣe gbé sí mi lọ́rùn báyìí káyìn níṣẹ́ mú fẹsẹ̀ fẹ́.
Ọmọ àlè ni ọ, ìwọ ń sá fún bọ. Ọmọ àlè ni ọ, èmi ọ̀jẹ̀ ní èṣù.
Bàbá mi, ọ̀rọ̀ gidi ò ń jáde lẹ́nu ọba, ọ̀rọ̀ burúkú ní ń jáde lẹ́nu ọba.
A ti gbọ́ àdélé bá wo sí awo ni ní wọ́n tó jẹ́ wípé a ní lọ́kàn wípé báládì ọ̀bá sí mọ́kànmọ́ rẹ̀ ó jogún ẹbú. Bí ìbá ṣe pẹ́gbọ́n rẹ nìkan, ẹbí bẹ́gbọ́n ẹ bá jagun báyìí kí wọ́n náà gbà báyìí ni èyí ti ṣe sójó náà ní sí ọba.
Bàbá mi, àti pé tòjò náà kún. Bàbá mi, iṣẹ́ ogun ò fi ibì kankan wù mí. Ẹ ṣe bá ń wá ilẹ̀ kó pọ̀ díẹ̀ kémi náà fi dáko kòkó. Kágbẹ̀ náà tó jáde nù ràn wá, kò séèwọ̀ bẹ́ẹ̀.
Ẹ ọgbọ́n yàbí ọ̀nà sùúrù sí la fi pàmòkùrù pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Kò sí ní tó lé nu kó jágbẹ̀ kémi jẹ́ jagunjagun. Àbí bọ́mọ ọba jọ ṣòkòtò lọ́jọ́ kíjì pa. Ẹ̀gbọ́n rẹ̀ ọmọ gbé sí àwọn bàbá mi lárugẹ bí mi náà ṣe ń ṣe yìí. Lóòótọ́ bàbá ìyá rẹ̀ àgbẹ̀ ni aláròkó bọ́dúndé. Bí wọn náà bá yàgbẹ́ tó bá wà lọ́ọ̀rẹ́, a jẹ́ wípé àgbẹ̀ tinú ológun jáde náà nù sí oko náà lájọ ń ṣe. Ọ̀dà mo fara mọ́, àmọ́ kí wọ́n á nàbọ̀n sí ọkọ ọmọ àṣà. Kí ló mú ọ tó ń sá sẹ́rù ogun náà lọ́bọ̀ tó bá ní àbíkú?
Torí wípé tẹ bá kó ọ̀pọ̀lọpọ̀ gbogbo lọ sógun, àwọn kò kù sọ, ẹ̀yin náà tó ní kó wọn padà wálé.
Ìwọ iye ọmọ tálápínní bá kórè gbalẹ̀ ní kú bọ̀ sórí hàn tí wọ́n kú sójú ogun. Àwọn ọ̀dàlẹ̀ ni ẹni tí ó ròyìn ogun èkú sójú ogun ilẹ̀ ní ká mọ́dà. Òòrà wọn tí wọ́n kẹ́wọ́ ẹgbẹ́ jọ lóríṣiríṣi tí wọ́n pa wọn ṣẹgbẹ́ ajìjàngbara ní ẹ̀sìn lọ́hùn. Ogun tí wọ́n ṣe tó jẹ́ fún wọn lóòrọ̀ kùtùkùtù bọ́ bá dà sálẹ̀ ewé rẹ̀ ó sunkún. Kì í ṣe pé wé ní sunkún, wọ́n ń dalẹ̀ ara wọn ni. Àbí sọ́dá akọ́dé ọmọ fi bàǹtí ọdẹ ẹgbẹ́ wọn díwò. Bí wọn gbára wọn lóbi wọn ó jíwó ara wọn, wọn mọ̀ sọ̀tà ara wọn. Ogun tí jẹ́ ìdúró níbi tí ọkàn ọba ti papọ̀ sọ́nà kan. Bá a bá jọ tọ̀ sójú kan báyìí ní máa hó. Àbọ̀ ọ̀gbọ́n báyìí. Bọ́dẹ bá dalẹ̀ ọdẹ ẹgbẹ́ ògùn ní ọ̀pá. Bíbọn ọ̀pá, wọn ó ṣèèṣì sáládà. Àbí kọ́ dẹ̀gbẹ́ lọ́kọ́ jẹ́ pẹ́ran ní ó fi wo tún fún. Àbọ̀ ọ̀gbọ́n. Torí ìdí èyí, má dalẹ̀. Ọ̀rẹ́ tó bá dalẹ̀ ọ̀rẹ́ rẹ̀ náà ò ní tẹ́gbẹ́. Bí wọn náà ṣe fẹ́ yẹn sí àgbẹ̀ láàyò yìí, o ò gbọ́dọ̀ dalẹ̀ àwọn àgbẹ̀ ẹgbẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni èyí da nǹkan méjì pọ̀ kéèyàn dalẹ̀ kó sì ní lọ́kàn pé wọ́n dàgbà. Èèwọ̀ àìdalẹ̀ ká dàgbà bó sì jẹ́nu. Má dalẹ̀ níbikíbi tó bá dé o. Ẹ̀gbọ́n rẹ̀ òun wá ń kọ́ báyìí.
Wọ́n ti padà sí ká wọn náà.
Tó bá dìrọ̀lẹ́ lọ bá àti wà àti ẹ̀ mo fẹ́ rí i.
Ọ̀dà.
Ọlọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ.
Ọ̀dà bàbá mi.
Ti bọ̀ wọlé wọlé wọlé. Ah ah. Ọmọ èké gbọ́n àgbà gbọ́n la dalẹ̀. Ọ̀rọ̀ tọmọ ẹ náà sọ orí sọ. Ìwáyé adigbọ́n náà pọ̀ jọ táwọn. Bí èèyàn bá wádìí ẹ̀ jù yóò ké mọ́. A jẹ́ pé àgbẹ̀ aláròkó bọ́dún dé ó tara mi jáde nù. Inú mi dùn sí.
Mo gbélé mo gbé gbẹ́ mo gbẹ́jú gbẹ́ yóò gbẹ́ bàdàn gbẹ́ ta kí mọ̀ rẹ̀ bá gbé láwẹ̀ o. Ewé kan ni mo pè ìgbà ewé a máa.
Àdìó, Àdìó.
Ẹ ìyá mi.
Ọ̀rọ̀ rẹ máa kékeré ni mo ní ọgbọ̀n lára mi. Ọ̀rọ̀ mò ń bọ̀ sọ. Kọ́ tẹ́tí kọ́ gbọ́rọ̀ mi. Ọ wà láyá lẹ́yà. Àdìó, ọ wà lẹ́yà ọ̀yá. Ọ wà láwè òwe. Ọ wà nífọ̀nù ẹ̀fọ́nṣu. Ó rí mu ṣú bọ̀ wálé. Àdìó, mo níṣẹ́ wo lọ fẹ́ kọ́? Ẹ́ mo ní iṣẹ́ wo lọ fẹ́ kọ́? Iṣẹ́ wo lọ fẹ́ ṣe? Àgbẹ̀ wà ń bẹ̀. Oríṣiríṣi iṣẹ́ wà ń bẹ̀. Ṣé mi ló ń wò báwọn?
Ẹ wò ó ìyá mi, ṣé rí èmi ò lápá ọkọ́ tèmi ò fi máa dáko o. Bẹ́ẹ̀ ni n ò ní ọwọ́ àdá tí ì fi máa sanko ìyá mi. Ẹ wò ìyá mi, ẹ má jẹ́ ń tàn yín.
Iṣẹ́ ẹyọ kan péré ń ló wù mí o. Bẹ́ẹ̀ ni ìyá mi.
Irú iṣẹ́ wo wá ni?
Ẹ ṣeun ìyá mi. Ó wù mí kí n kọ́ sí ogun. Bẹ́ẹ̀ ni ìyá mi, àtìgbà tí mo ti kéré mo ti ń wúra mi bí akọni. Ẹ má jẹ́ ń tàn yín, ó ní ọjọ́ kan tí mo sùn tí mo lálàá, tí mo rí pé mo jagun lọ wájú, mo sì jagun lọ ẹ̀yìn. Kódà mo fún yín láwọn ẹrú tí mo kó látọjú ogun. Kẹsì mọ́ wo bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ìyá mi, nǹkan ń gbénu tèmi náà o, nǹkan ń gbénu.
Àdìó, mo dáràn. Ní gbogbo iṣẹ́ tó wà láyé, iṣẹ́ ogun, iṣẹ́ ogun, ìran bàbá rẹ̀ wo ló jagun rí? Dá lóhùn. Ní gbogbo iṣẹ́ tó wà nílé ayé yìí, tó wà nílé yìí, iṣẹ́ ogun, kí ló fẹ́ fi jogun? Ẹni tí ẹ jagun ọ̀hún dà?
Ẹ wo ìyá mi, lóòótọ́ bàbá mi àgbẹ̀ ni wọ́n, àmì mi tèmi yàtọ̀, tèmi yàn látọ̀dọ̀ Elédùà nù. Bẹ́ẹ̀ bá wò mí gbà mí, ẹ rí pé ojú mi máa ń le, tójú mi ó le.
Tí ó kọrẹ lọ́wọ́.
Ogun ní wù mí o. Ìyá mi, èmi náà ń dọ́gbọ́n sọ́ra
Ẹ dákun, ṣé bàbá rẹ ló fi oògùn fún ẹ lọ́nà ọ̀run ni? Àbí bọ́ ọba ti sùn ní bàbá rẹ ń kó oògùn wá? Ẹ dákun, oògùn ọ̀hún dà? Ìwọ tó jagun ọ̀hún dà?
Ẹ wò ìyá mi, ẹ mọ̀mọ́ fojú di mí. Lóòótọ́ bàbá mi àgbẹ̀ ni kan tó kú, ẹ kélédù ọba tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ ni. Àmọ́ èmi tẹ̀ ń wù yìí, iṣẹ́ ogun mo yàn látọ̀dọ̀ Elédùà wá. Ìyá mi, mo níṣẹ́ kan tí ń kọ yín.
Lọ́kọ́ bàbá ńlá bàbá rẹ lọ́nà ìbáwọn ẹbí bàbá rẹ ṣẹ́kù lọ.
Ìyá méjì yóò.
Bàbá, lóòótọ́ ìyá mi ò fi taratara gba iṣẹ́ ogun tí mo wá kọ́ yìí, àmọ́ ńgbà tí bàbá mi ń bẹ láyé, mo fi tó bàbá mi létí, tí bàbá mi sì fọwọ́ sí i náà nígbà náà lọ́hùn. Kódà mo jẹ́ kó yé bàbá mi pé ọ̀dọ̀ yín ló wù mí láti wá kọ́ sí ogun yìí.
Ìyá rẹ ò lè fi gbogbo ara faramọ́, torí mo rántí pé ńgbà tí n ó fi mọ tẹ̀lé bàbá mi lójú ogun, torí ológun bàbá tó bí mi lọ́mọ. Agbégi ńlá dùbú ọ̀nà ọdẹ bí ìgbógi àjagun bí ẹrẹbẹ káwúrẹ́ bàbá mi ọmọ jẹmọ́ rẹ̀. Ìyá mi kọ́kọ́ ṣe pé mọ́ mú lọ, mọ́ mú lọ, àmọ́ àtọ́ aré la bẹ́sìn bàbá mi ọgbà ojú wọn ti kóná lálálálálá, wọ́n sì pè mí síjìká. Bí mo ṣe kéré mọ́ ọ̀kan ni mò ń ti yìnbọn. Àmọ́ síbẹ̀síbẹ̀ kó tó di pé bàbá mi fọwọ́ okùn lélẹ̀, bàbá mi gbádùn mi, mo dólógun lójú ayé wọn. Lẹ́yìn tí bàbá mi kú tán, èmi náà mo tọ́jú ìyá mi títí títí. Bí mo bá ń rojú ogun, ìyá mi ní ó wúre fún mi. Bí n bá ń bọ̀ àná, wọn ó tó kí mi káàbọ̀. Gbogbo àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ àwa náà fún wọn. Bá tójú ogun dé, tó bá dẹnu ọyọ lè kán yà. Àmọ́ bá sì báyà rẹ̀ sọ ni ẹ̀rù ní ń bà, torí kò sẹ́ni tó fẹ́ kọ́ mọ òun ó gbèkúrú jẹ ló ẹ bọ́ra. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mi ọ̀bá lè wá, wọ́n yànyàn tí wọ́n wà báyà rẹ̀ sọ̀rọ̀. Àsánsán pọ́dọ̀ mi ló ti fẹ́ kọ́ sí ogun kankan ò ní sí ọ, apá ayé ò ní ká ọ, apá wọn ní wọn ẹ̀ka igi oko. Àmọ́ èmi ò gba nǹkan tó tóbi lọ́rẹ́ o, torí wọ́n gba ẹgbàájì tí n bá fẹ́ kọ́ ní sí ogun.
Bàbá, gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ bá ní mú wá, mo ṣe tá àti ṣe.
Ó ti wà lọ́kàn tó bá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀jẹ̀ ogun ń bẹ lára rẹ ni, ẹ̀jẹ̀ ogun ń bẹ lára rẹ ni. Apá yóò sì ní ká ọ, apá wọn ní wọn ẹ̀ka igi oko, apá àtẹlẹsẹ̀ kálẹ̀.
Àṣẹ bàbá.
Apá ayé kan ò ní ká ọ.
Àṣẹ o, àṣẹ o.
Bọ́ bá dọ̀tún la, wọ́n ràn ní sí ààrẹ. Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀ yọ yí ọ o.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ o. Ọmọkùnrin rìpọ̀ apá ó rìpọ̀ ẹsẹ̀. Dájúdájú tá a bá sùn tó bá jóná dáadáa, tó jó oògùn tó jẹ gbogbo ẹ̀, yóò yin wọn lójú ogun, yóò mọ bí wọ́n ṣe ń yìnbọn kápá ẹ̀ kí ọ̀kàrẹ̀.
Mo gbélé mo gbé gbẹ́ mo gbẹ́jú gbẹ́ yóò gbẹ́ bàdàn gbẹ́ ta kí mọ̀ rẹ̀ bá gbé láwẹ̀ o. Ewé kan ni mo pè ìgbà ewé a máa ń jẹ́ mi ní òwò òwò òwò.
Ẹ rọra o, ẹ lẹ wá, ẹ wá. Bọ́mọ Yorùbá ṣe kí àgbàlagbà kan lù, ẹ kúnlẹ̀ dáadáa fún mi. Ẹ ǹlẹ́ o, ẹ ṣoríire o, ẹ ǹlẹ́ o.
Olúwa mi gbòmẹ̀kún yìí, n tí mò ń gbìyànjú àti sọ ni pé ẹ bá gbọ́ ọ̀rọ̀ ìyá wa yẹ̀ wò, ìyá Mọ́ríyébá, n tí wọ́n sọ ni pé Akin ọ̀mọ̀ nípa sí ogun jíjà. Ẹ rí i pé sí ogun jíjà yìí ti fún tẹ̀dọ̀ rẹ̀ ní àpáta mọ̀. Ìbá rò pé àpáta ní kẹ́ ẹ rán lọ fún alámítẹ́ ní Akin fẹ́ lọ fún ẹ̀yin náà lẹ́mọ̀ sọ pé ẹ tó bá wọlé ẹkùn yóò fẹ́ jẹ.
Òórùn ikú ru ọmọ mi bí ajá tó bá wọlé ẹkùn yóò fẹ́ jẹ̀wẹ̀. Ìwọ kó o pò sọ bẹ́ẹ̀ mọ́, olórí ibu ni ọ, ó sì yé mi dáadáa. Ohun tí wọ́n fọn fún fèrè rẹ fèrè ẹ̀ fọn dáta. Bí ìbá ṣe mọ́ríyé bá ti ń tojú ọmọ mi káàkiri, ó sì dáa. Tó bá jẹ́ pé mọ́ríyé bá fún rẹ̀ lọ wá, tó jẹ́ pé tí ń wá di àkóso alẹ́ ní ọba bá ń di ìwúra. Àmọ́ wọn náà lọ tíṣẹ́ fún ọ o. Akin ni ó lọ o, yóò sì lọ, yóò dé. Fínítàdí ẹ̀ tó pé mọ́ bọ̀ ni ó lọ. Béèyàn bá wá sọ wípé kọ́mọ òun lọ kọ́mọ dé, Akin ò ní débólúwẹ̀ lókè èèpẹ̀. Òwò àdá kì í padà, tọkọ ní yọkọ lẹ́nu. Bọ́ bá kú dẹ̀dẹ̀ wọn kéwì àkẹsàn ọmọ awo tẹ́rí gbà sọ ni. Ìta. Dájúdájú ọmọbìnrin tójú àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ bá wá tójúlé dójúlé, tẹ́ ẹ tọ̀dẹ̀ dọ́ọ̀dẹ̀, Akin náà náírà tí ó sì lọ. Akin! Akin!
Ìkòyẹ sọ ma gbọ́yún ọbí lólu ọlọ́ta ẹ̀ǹkì máa lérí ikú gbógun gbọ̀ngbọ̀n ní mọ́kànlẹ̀kùn ọ̀run ọ̀rọ̀ má bàtì ẹ̀ yọ.
Akin.
Bàbá mi.
Akin.
Bàbá mi.
Mo fẹ́ fi ọ́ sálámì ni. Mo fẹ́ fi ọ́ sóde. Mo fẹ́ kó lọ sílé jàbí iná. Tó bá dúró bí odó kó bá dúró. Tó bá dàwọ̀rẹ̀ bí odò kó bá dà. Kó o fi yé pé odò rẹ ti gbégi ní bùnbùn kò ní fara rẹ̀ sàn. Mo fẹ́ kó lọ rè sálámì ilé rẹ̀ dáadáa. Kó o bá bùbù, kó o rìnrìn àrígàntì. Ó ṣèṣe ológìnní tó gàjà lọ́dẹ rẹ̀, ojú rẹ̀ ó tó lé yóò tó kó. Gbogbo ibi tó bá kù sí, mo fẹ́ kó lọ rí wádìí ẹ̀ dáadáa.
Bàbá mi, kì í ṣe tójó o. Ẹ̀gbọ́n mi lẹ́kọ́ sí ogun tó sì mógun ọjà. Ṣé omi ò ní tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu báyìí?
Ọ lọ rí ọbọ̀ rí. Ọmọ inú ọgbà ni ọ gbọ́dọ̀ sísú yọ. Ẹ̀yọ ọ lọ rí ọbọ̀ rí. Ó fi yé pé eyín kì í ṣẹgbẹ́ egun, ìjàkùmọ̀ kì í ṣẹgbẹ́ àgbámọ̀réré. Ọ̀ká ní káyìn tiẹ̀ tí fi sòrò, àkekèé ní gbéjà tiẹ̀ pọ̀n sẹ́yìn. Lọ ṣèṣe ológìnní lọ́dẹ rẹ̀, kó o fi yé pé ológìnní rẹ̀ orí kọjá èkúté ilé rẹ̀ gbàgbà. Ó ti gbọ́.
Ó dáa bàbá mi.
Kárí.
Ó ń jọ yín lójú.
Yóò dáa fún ọ.
Ẹ ṣé bàbá mi.
Gbé àgbè wá. Ahéré ọmọ yẹkoyẹko, kọ̀ǹkọ̀ ọmọ yẹ̀dòyẹ̀dò, akéré ọmọ yẹkoyẹko, kọ̀ǹkọ̀ ọmọ yẹ̀dòyẹ̀dò.
Egun burúkú mi dàgbọ́n ní lẹ́nu jà.
Torí ọ̀rọ̀ bá lè yín ni mo fi pè yín. Ẹ bá mi bẹ̀ bá lè yín. Kó mọ̀ dẹ́mi Akin légbodò. Wọ́n kọ́ mi lógun mọ́ mọ̀ bọ́yìn. Wọ́n rí mi lẹ̀.
Ó wá ń rán Akínmọ̀jẹ̀sín lọ sóde dé tòrútòrú. Ẹ bá ń bẹ̀ wọ́n kọ́mọ dẹ́mi ọmọ ọlọ́mọ légbodò.
Àpáta àpáta pààrà ọkùnrin takuntakun lójú ogun. Ọ̀rọ̀ rẹ kúkú yé mi, kódà ó yé mi kọjá ibi tó tí ì sọ dé lọ. Wo, gbogbo yín lẹ mọ bàbá tẹ́ ẹ ní o, ẹ sì mọ̀ pé a sọ̀rọ̀ sẹ́ni tí ì sọ̀rọ̀ dànù. Kẹ́ẹ̀sì tó sọ̀rọ̀ délẹ̀ báyìí, ó ti mọ ibi tẹ́ ń sọ̀rọ̀ lọ. Mo mọ̀ pé yóò nídìí kan pàtàkì tó fi jẹ́ pé Akin ló rán nírú iṣẹ́ òun. Àmọ́ ṣá o, mo borí mi, mo bẹ̀ṣẹ̀dá mi, mo belédùà kó má jẹ́ n fojú sunkún kankan nù yín. Torí ẹ̀yin laṣọ òbúra mi, ẹ̀yin lọ́jọ́ ọ̀la mi. Àmọ́ ọkọ mi, fọkàn rẹ balẹ̀, yín rí bàbá rẹ, yín sì bá a sọ̀rọ̀ kílédùà ojú yí ìpinnu rẹ̀ padà lórí ọ̀rọ̀ tó bá mi sọ yìí. Tílé bàbá rẹ ti fẹ́ gùn ọ́, wọ́n ti jẹ́ ogún ọ̀, fọkàn balẹ̀. Ọmọ Akin.
Ṣeun ìyá mi.
Mọ́ bínú sí.
Mo nífẹ̀ẹ́ Akin pọ̀.
Mo mọ̀.
Egun burúkú mi dàgbọ́n ní lẹ́nu jà. Etí káyọ̀ orúkọ tí wọ́n ń gbọ́.
Ta ló ń wá? Ta ló ń béèrè? Ee, àtàrọ̀ mo ti sálámì rẹ̀ ládùúgbò yìí. Tọ́ ń lọ, tọ́ ń bọ̀. Ó yá, nso. Nso. Ó yá, nso.
Àmì lólu ọlọ́ta ìgbì máa lérí ikú gbógun gbọ̀ngbọ̀n ní mọ́kànlẹ̀kùn ọ̀run ọ̀rọ̀ má bà tiẹ̀ yọ. Oníkòyí ọ̀hún máa gbélé.
Ọkùnrin takuntakun. Mo tún ti débí ìṣe mi o. Ṣé àwọn ẹrú ti wà nílẹ̀?
Ẹrú ń bẹ ńlẹ̀, iye tẹ́ ẹ bá fẹ́ ni kẹ́ ẹ béèrè fún.
Ó fi ẹyọ kan ṣe èmi fún mi o.
Yìí ṣe ẹgbẹ̀rún lẹ fẹ́ rà ni. Ẹ ti ríbi tí wọ́n ti ń fẹ́ ẹrú ṣe ní ẹrú rí, èèyàn ṣe ní ènìyàn.
Ọyọ sí Ọlọ́run náà ní.
Kò sáyọ̀ mẹ́rin, àì fi ẹ̀mí ṣe ní ẹ̀mí. Ẹ gbọ́.
Ẹbí 40 náà mo fẹ́.
40 ẹrú náà má tó nǹkan. Ẹrú 40.
40. Mo sì fẹ́ káwọn ọkùnrin tó san ọgbọ́n wà bẹ́ẹ̀. Kì í ṣe irú àwọn obìnrin tẹ́ ẹ kó fún mi jò ní tí wọn ò wúlò wọn.
Ọ̀rà ẹ máa wọlé o. Kì í ṣe. Ta ni wọ láti bo?
Ó ti ṣe díẹ̀ bàbá tí mo ti ń ṣàkíyèsí arákùnrin ti ní pòyì àdúgbò wa yìí. Mo wá bí pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, àmọ́ ọ̀rọ̀ rẹ̀ ò yé mi, mo fi ní mú wá bá yín.
Ará abo ni wọ́n?
Èmi mo.
Omi sápá lórí ni àbí akálòlò ni ọ́? Omi ò sápá lórí. Kí á ní tí ń ṣe ọ́, sọmọ ń Ṣàngó ni ọ́ ni tó sán kele. Ẹ sọmọ ń Ṣàngó. Kí ló fẹ́ kí n ṣe fún ọ?
Ebi ló ń pa mí.
Láì ṣe ìran mọ́nàmọ́ná. Èé ṣe. Ebi ń pa ọ́. Mú lọ inú ilé báwọn obìnrin mi kí wọ́n fún lóúnjẹ kó ìtarí rẹ̀ dànù.
Ẹ ṣé bàbá.
Wọ́n á ṣe rí wọn nù bákan méjì náà ní ọba wa nínú kó parapọ̀ kó dẹrú àbí kó dọmọ.
Ẹ ṣe jẹ́ mú eléyìí náà mara àwọn 40 tí mo fẹ́ mú yóò san ogun tó bá jẹun.
Olówó olówó kí a ní ṣe ń rí èkó ọlọ́wọ́ ara ọmọ ẹran ṣe adégbá sẹ́yìn wá jẹrú ni.
Mo wí pé yóò san ogun ni ebi ní pa tó bá jẹun dáadáa.
Egun rẹ̀ ó nà ẹ káre bàbá olówó. Ajísáfẹ́ wọ́n á mú ọ lọ kó mú ọ lọ wo ọgbà ẹrú kí wọ́n mú ìtí wọn bá fẹ́ ń bẹ̀, wọn ò gbọ́dọ̀ mú tó lé ẹyọ kan lógójì. Tẹ́ bá ti rí ìtẹ́ fẹ́ kówó wá fún mi ní o.
Àwọn bẹ́ẹ̀lẹ̀ bí ẹrú.
Mi ò mọ̀ túmọ̀ rẹ̀. Àtòjúbọlé mọ bí ọbẹ̀ gbé dùn.
Egun burúkú mi dàgbọ́n ní lẹ́nu jà.
Láńlókun.
Lóògùn ọ̀fẹ́ o.
Egbògi ọ̀rẹ́.
Mo fẹ́ kó o mú ọ̀tọ̀ Akin lọ bí mo ṣe ṣàlàyé fún ọ. Ṣàlàyé fún kó lò bí mo ṣe ní kó lò ó. Ẹ̀ yo gbólóhùn ọmọ pọ́n ló kọ Ẹ kó o mú fún látòkè délẹ̀, kó lò bí mo ṣe ní ó lò.
tí a pè po.
Níjọ́ tí ìjímèrè bá fojú kálápìnrin níjọ́ náà lọ̀rọ̀ náà ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ lọ gbà. Bí ajàbí iná bá ti ń rí báyìí, ọ̀rọ̀ náà rẹ̀ ọmọ yọ ni. Àmọ́ tẹmọ́ létí o, n tí mo rán ni kọ́ lọ ṣe o.
Ó ṣe ní tá bá sójú ogun là á kọjú mọ́.
Ọ̀kàrẹ̀ iṣẹ́ tá a bá rán kọ́ kì í pakọ̀.
Pakọ̀ ìjẹ́ ìjú bẹ́ẹ̀ ṣe
Bàbá wa dìdájí ọ̀la ni kò mú lọ. O ti gbọ́, kọ́mọ̀ sí iyèméjì, ẹran oko tó bá sí iyèméjì lọ́dẹ pa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀kàrẹ̀ o, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ o.
Yabiji. Egun burúkú mi dàpọ̀ ní lẹ́nu jà. Etí káyọ̀ orúkọ tí wọ́n ń gbọ́ ń bá o.
Akin.
Bàbá.
Orí bàbá ní ká kí ọ ká sí ọ̀n pẹ̀lẹ́. Wọ́n wá ní ká sá bólógùn ṣe ní àṣà. Ẹ̀bù tí ó wà lọ́wọ́ rẹ̀, wọ́n ní tó bá ti gbé ọwọ́ kọ́ tẹ ìjì òbí síbẹ̀. Mọ wípé ayé fẹ́ kálukú tá a pè po.
Ayé fẹ́ lórúkọ tá a pè po.
Ìlú jùmọ̀ kálukú tá a pè yọ̀.
Ìlú jùmọ̀ ká lórúkọ tá a pè yọ̀.
Àtọ̀tún àtòsí lẹ́yẹlé mọ́ fi kóre wọ̀lú.
Àtọ̀tún àtòsí báyìí lẹ́yẹlé fi kóre wọ̀lú.
Kọ́kùnrin máa wá mi rí.
Kọ́kùnrin máa wọ̀ mí rí. Kóbìnrin máa wá mi rí.
Wọ́n á fi sa orí báyìí. Ọ̀tán.
Ló bá tán.
Sórí tó bá ti sàbólògùn sí ní ọ̀sà, wọ́n máa fi ọ ni.
Bàbá mi ṣeun, bàbá mi ṣeun, ẹ̀gbọ́n mi.
Ṣé ò séwu, ṣé ò sí dààmú?
Akẹ́kọ̀ọ́ mò ń wò yìí ni, àbójú mi wá ń tàn mí jẹ ni.
Ẹ̀gbọ́n mi, nínú ẹranko tó gbọ́n sásá ń làparò wà, èmi náà fọgbọ́n jagun ọ̀hún.
Mo sì wí fún bàá mi, mo ní wọn ò bá ti rán mi, wọn ò bá ti rán mi.
Àpáta já bọ́lẹ̀ lórí eléhùn, eléhùn ti kọjá. Ntọ́ òun ti wá.
Ọgbọ̀n.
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 Ẹ ń tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn òwò kòkó bá a ṣe máa kó kòkó. Nípa dédé á bẹ̀rẹ̀ sí sówó kòkó, bá a ti bẹ̀rẹ̀ sí ṣe ọba tán.
Ẹ kú dúró bẹ́ẹ̀ o.
Orí omi gbóná ìpele nù.
Ọwọ́ ìpẹ́ sá kẹ̀kẹ́. Akin, àmọ́ rí ọ.
Yabiji. Egun burúkú mi dàpọ̀ ní lẹ́nu jà. Etí káyọ̀ orúkọ tí wọ́n ń gbọ́ ń bá òun jà.
Ìyí olóbì.
Ah, Lákàlù. Ah. Yìnyín ni mo wà o.
Ìyá wa o.
Ah, Lákàlù.
Ìyá wa o. Ẹ wo mo ní kí n kí yín, ẹ ṣe àná, ẹ sì ṣe ṣeun ìjẹta náà.
Ká dúpẹ́ fọlọ́run.
Ẹ dákun, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni tàbí iná burú ni? Ó sọ̀rọ̀ rẹ̀ ní dáadáa.
Tàbí iná òun ló dárúkọ tó o fi dá lálẹ́ gòrògò. Ẹlẹ́dàá rẹ̀, ìyá rẹ̀ ló wà lẹ́yìn rẹ̀ o. Tó fi dàn ọmọ ọmọ rẹ̀ tọ́. Tàbí iná òun bá a ṣe dà nílùú òun ló sọ á dà bẹ́ẹ̀ o. Òun ló jẹ́ arọ́ba lórí po ìmọ̀ ń gbalẹ̀ orílẹ̀ ni.
Ń máa ń gbalẹ̀ onílẹ̀ ni. Nígbà tó gbalẹ̀ àwọn ará òkè ọ̀hún, tó gbalẹ̀ wọn, ìgbà tí ò sí nílé náà kó ogun wá. Wo ọba wa àti ìjòyè mẹ́ta ló lọ sí.
Ó burú lóòótọ́ o. Àmọ́ wọn ò ṣàbúrú sí mi.
Wo orí ìyá rẹ ló wà lẹ́yìn rẹ o. Tó bá jẹ́ pé ó ti kú, orí rẹ̀ ò fi ọ́ lẹ̀ o. Tó bá sì jẹ́ pé ó wà láàyè, àdúrà rẹ̀ ń gbà lórí rẹ ni o.
Ó lágbára o. Ìyá olóbì, ẹ jẹ́ ká pààyàn tì ná. Ìdí bá dùn ní pọ̀ lọ́rọ̀ ẹni. Mo wò bí bóyá mo lè rí gàrí.
Wo ṣe sùúrù, gàrí kọ́ ló mú lónìí. Àmàlà díẹ̀ wà ní jẹ́ ń bọ́ gbé.
Àmàlà náà dáa.
Àmàlà gbóná, àmàlà tó gbóná fẹ́lifẹ́li.
Ìyá olóbì, àmàlà ló lè ṣe é.
Yabiji. Egun
Ó fẹ́ rí.
Torí kí ló fẹ́ tó tún sọ gan? Ẹ̀rí tó ni.
Tí bá tó sọ nǹkan mi nǹkan.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ wí? Kí ni ń bẹ lẹ́nu rẹ tó fẹ́ sọ?
Abẹ́ wa gbà mí.
Ọ̀rọ̀ má bà tiẹ̀ yọ. Oníkòyí ọ̀hún máa gbélé mo gbé gbẹ́ mo gbẹ́jú gbẹ́ igi gbẹ́ bàdàn gbẹ́ ta kí mọ̀ rẹ̀ bá gbé láwẹ̀ o.
Káàbọ̀.
Ewé kan ni mo pè.
Bàbá ẹ̀ kọ́. Ṣé ìkan ní ara àwọn ẹrù bàbá ni?
Ẹrú bò tí wọn kò tábà rọmọ ọba á rí dànsákì lára rẹ̀, ọ̀rá mi lọ lára rẹ̀ ni tí èmi jọmọ ẹrú. Ọ̀kan ṣoṣo ara bá wa bá nu ọmọ ẹyọ kẹtẹ bàbá bínú ẹyin ju wọn sí ni. Kódà wọn ò fi báyẹn ṣeré o. Ẹ̀mí bàbá nu wọn ò fi bẹ́ẹ̀ kankan ṣeré. Kọ́ ọ ya sọ̀rọ̀ rẹ dáadáa, sọ̀rọ̀ rẹ o, ọgbọ́ sọ tó fẹ́ rí mi fún náà nù, sọ̀rọ̀ rẹ o. Lórí ọ̀rọ̀ ọmọkùnrin àbí àmọ̀ dákẹ́ kéèyàn fẹsẹ̀ gbọ́dọ̀ kankan dákú lọ bí ilẹ̀ bí ẹni.
Ọmọ bíbí lọ́kọ́ ti mú da ọdún mẹ́rin lórí iye. Yabiji. Egun burúkú mi dàgbọ́n ní lẹ́nu jà. Etí káyọ̀ orúkọ tí wọ́n ń gbọ́ ń bá òde à. Yabiji yóò. Ìkòyẹ sọ ma gbọ́yún àbí lólu ọlọ́ta ìgbì máa lérí ikú gbógun gbọ̀ngbọ̀n ní mọ́kànlẹ̀kùn ọ̀run ọ̀rọ̀ má bà tiẹ̀ yọ. Oníkòyí ọ̀hún máa gbélé mo gbé gbẹ́ mo gbẹ́jú gbẹ́ igi gbẹ́ bàdàn gbẹ́ ta kí mọ̀ rẹ̀ bá gbé láwẹ̀ o.
Ẹ̀rù kọ́, arákùnrin tí wọ́n ń pè ní Lákàndù, bó ló ṣe jẹ́ lọ́dọ̀ bàbá mi ní àyìn?
Lákàndù.
Bẹ́ẹ̀ni.
Lákàndù ọ̀jẹ̀ bá kankan. Ebi lọ́jọ́ náà lọ́hùn, èmi gan mo rí. Mo kàn rí tí wọ́n lè gbèlègbè káàkiri àgbàlá wa ní. Mo bá wò pé ká má fi ejò sórí òrùlé sùn. Mo bá mu wá bàbá ọmọ yìí o, àmọ́ tó ti jẹ́ àmọ́ tó ti wá o. Láti ìgbà náà bàbá ti sọ́dọ̀ ọmọ, ìgbà bàbá tó ní kò sẹ́ni tí wọ́n lè sóore fún. Wọ́n ti ń fún jíjẹ tí wọ́n fún mímu nu. Àgbà náà ló ti dára wa.
Ṣé pé kìí ṣẹrú?
Kì í ṣẹrú o, àfẹrúgbó kì í ṣẹrú o.
Ó dáa.
Ẹ wà, kí ni torí tó fi béèrè irú ìbéèrè bẹ́ẹ̀?
Ìyẹn máa wọ́n ti yín.
Kí n máa wò ó tèmi. Ṣé kìí ṣe pé ó ń bára ń bó lè bàbá rẹ̀ ta fún lówó tán, ó tún yọjú wọlé? Àmọ́ wo.
Yàbíjì. Egun burúkú mi dàpọ̀ ní lẹ́nu jà.
Kárò ni o bàbá.
Etí káyọ̀ orúkọ tí wọ́n ń
Kí ló ṣẹlẹ̀ rí? Lákànlú. Èrú kọ́. Kí ni à ń ṣẹlẹ̀ rí? Ẹ bẹ́ mi náà bẹ́ẹ̀. Ẹ bẹ́ mi náà bẹ́ẹ̀, gbogbo ohun tó lè ṣẹlẹ̀ láàrin ibẹ̀ wọn, ẹ bá mi bẹ́ẹ̀. Kí a ní ṣe mí? Oorun ìṣẹ́jú mélòó mo sùn tí mò ń ríran? Ẹ̀yin ẹ̀ṣọ́ mi, èmi mo sùn ẹ̀ sùn, ní tí mo rí ẹ rí.
Yàbíjì. Egun burúkú mi dàpọ̀ ní lẹ́nu jà.
Ìwọ nu tó o bá sọ fún mi pé ọgbọ́n, n ó sọ fún ọ pé agbọ́n ń bẹ toró tọgbọ́n lójú àgbọ́n bá forí sògùn nírè ní wẹ̀wù ọ̀fọ̀. Wọ́n bẹ́ẹ̀ kó gbé bọ́wọ́ rẹ fún mi.
Ẹ dákun, ẹ má pa mí.
Ìwọ
Ẹ dákun, ẹ má pa mí. Ẹ dákun, ẹ má pa mí.
Ó máa lọ jẹ́ tó kù lọ́rùn.
Gbẹ́ gbẹ́bàdàn gbẹ́ta kí mọ̀ rẹ̀ bá gbé láwẹ̀ o. Ewé kan ni mo pè ìgbà ewé a máa ń jẹ́ mi ní òwò òwò òwò. Lógún ọ̀fẹ́, lógún ọ̀fẹ́, lógún.
Irú àpẹẹrẹ burúkú wo rẹ̀? Síjàbí iná wàá pa kínní. Ó ṣe wọ̀.
Parí ojú àfihàn yọ tẹni òórùn kàtàrí gbọ̀ngàn. Ojú àfihàn yọ tẹ èèyàn bọ́mọdé bá délé mórí wọn gbá máa ń ré.
Lèrú kọ́ mọ́tò pinpin bẹ́ẹ̀ mọ́tò pinpin. Òtítọ́ lóhùn ọ̀pàjá ò lè pàjá, rọ̀rọ̀ tó lóhùn ọ̀pàgbò ò lè pàgbò, gìrìgìrì tó lóhùn ọ̀pòbúkọ ò lè pòbúkọ. Ọgbọ́n báwọn.
Olúwa mi, ọ̀rọ̀ yín yé mi dáadáa, àmọ́ ẹ̀yin náà lẹ ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjájìn, bó ń lé ò bá fura ẹ̀ ló lé oko. Ẹ̀yin ni mo fi ń pè é sákìtì pé kẹjá.
Jẹ́ kólé ọmọ ọ̀bọ̀ kó wá kólé mi. Kó wàá mọ̀ ń tójú òun ó rí i. Ọgbọ́.
Bàbá mi. Bá mi, mo fẹ́ rí yín.
Lóògùn ọ̀fẹ́, ọmọlá ló ń fẹ́ rí ẹyẹ mi ò yá.
Mo gbọ́ ní tó sọ sá. Mo gbọ́.
Bá mi, ẹ kọ́kọ́. Dá mò ń tún inú yàrá yín ṣe. Mo rí àwọn aṣọ yín kan tí mo rí pé ò dá mọ́. Mo wá wò pé àbí ká kó fún ọmọ tí ẹ gbà tọ̀hún kó mọ̀ wọ̀.
Kí ni ń jẹ́ bá? Kí ni yìí wá túmọ̀ sí? Aṣọ mi. Àyè ṣe ọmọ yìí, kí ni ṣe ọ rí? Ṣé dédé aṣọ kan náà lèmi rẹ̀ ń lò ní?
Bá mi, èmi náà wò bẹ́ẹ̀, àmọ́ yóò kó fáwọn oníṣọ̀nà, wọ́n bá tún ṣe yóò sì mọ̀ wọ̀.
Máa lọ ń tiẹ̀.
Ẹ ṣé bá mi.
Kí á ní ìtumọ̀ èyí? Èyí ní mọ́ fura. Ọmọ ní kí a rí ń ṣẹlẹ̀ yìí, ó wá lè jẹ́ pé nǹkan kan wà láàrin ọmọ yìí pẹ̀lú ọmọ mi. Ẹ wọ̀ ẹ wọ̀, kò lè jẹ́ báwọn. Kí ni ẹ fẹ́ rò débẹ̀?
Egun burúkú mi dàpọ̀ ní lẹ́nu jà. Etí káyọ̀ orúkọ tí wọ́n ń gbọ́ ń bá òun jà.
Lákànbí, ibi ló dúró sí. Èmi ló dé tó bínú kúrò níbi tá a ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Mi bínú. Ìgbà tó kọ̀ jálẹ̀ tó ní ọ̀ọ́dẹ sọ nǹkan kan tó wà ń bẹ̀ fún mi.
Ó dáa, kí ló fẹ́ mọ̀ ń bẹ̀?
Títí mo fẹ́ mọ̀. Mo ṣe àkíyèsí yàrá kẹta tí ń bẹ nínú ẹ̀ẹ́dẹ̀. Mo wá ṣàkíyèsí pé ìwọ àti bàbá nìkan lè máa ń wọ ibẹ̀ tí kò sí àfàfàfàfàfàfàfàfàní fún àwọn ẹ̀sọ̀sọ̀ kù.
Ṣé èyí tí wọ́n so aṣọ dúdú mọ́ ní ẹnu ọ̀nà?
Gangan ni.
Kò lè sí.
Kí ló dé?
Torí yàrá tó ń wò ó, bàbá mi àti ẹ̀jẹ̀ rẹ̀ nìkan ló lè wọbẹ̀.
Kí ló fà á?
Kí ló fẹ́ mọ̀ ń bẹ̀?
Tí mo fẹ́ mọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dáadáa, má bínú o.
Wà má bínú, tó ti ń bínú ni.
Bínú. Ìgbà tí o sọ pé kí mo fẹ́ mọ̀ ń bẹ̀, mi ò bínú. Mi ò bínú.
Ọ̀rọ̀ tó béèrè yìí lágbára gan-an, lágbára pọ̀. Sórí yàrá wọn. Àdó kan wà níbẹ̀ tó jẹ́ pé àtùpà 16 ni wọ́n tàn yíká. Tó wá rí àdó òun, kò sẹ́nì kankan tó lè mú. Ibẹ̀ ni bàbá mi so gbogbo agbára àti gbogbo ohun tán ní sí.
Àdó fìtílà.
Fìtílà.
Fìtílà 24.
Àfi ẹni tí ó bá lè mú Elédùmarè nìkan ló lè mú.
Egun burúkú mi dàpọ̀ ní lẹ́nu jà. Etí káyọ̀.
Ìyá wa, ẹ ti gbọ́ kankan.
Pé kí ni?
Ah, ṣé o sáà sí èèyàn nulẹ̀?
Kí ló dé sọ̀ǹtọ̀ sọ tó ń gbọ̀n bí etí ewé omi?
Ìyá wa, Àdìó ni.
Ní kíni?
Àwọn ọmọ ogun ò tí débí.
Ṣé wọ́n ti dé látọjú ogun ni?
Ìyá wa, bá a ṣe ń lọ rèé, tá à ń lọ, ẹ sì máa wo, àti pa lógúnlógún, àti pa lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Ìró ìbọn la gbọ́ gbọ́. Àdìó ni. Àní Àdìó, ìbọn bá dìó, Àdìó, ìbọn bá.
Ẹ̀yin gbàdáyé tó.
Ìyá.
Mi dá o.
Ìyá wa. Ìyá wa.
Ọmọ mi dá o.
Ìyá wa.
Ọmọ mi dá o. Àdìó. Àdìó mi lulẹ̀ ọ̀tán omi ti tán lẹ́yìn ẹja.
Egun burúkú mi dàpọ̀ ní lẹ́nu jà.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọmọ mi dà? Níbo lọ fọmọ mi sí?
Lóògùn ọ̀fẹ́ o, mo wí, mo lè já fura. Ẹ wo, tá a bá fi lè rí kejì, tá a bá rí kejì, ẹni tẹ́ jábì rè o. Tóorùn àtẹnujọ ń ṣe wọléwọ̀de, òun ni ẹ jábì.
Mo dáràn. Mi kankan pápá ẹ o. Àkóbá ni.
Ẹ wo bí n ò fọmọ sí ẹ.
Ìkan sọ tí mo sì bí náà nù. Kèrègbè wọn ní mélòó ló bí? Ó ní kan. Èyí tó kù lẹ́yìn rẹ̀ àdó. Ẹ wá máa mi fún mi. Oòrùn tó ràn ẹ́ kó tó kàn tàrí tẹ́ ẹ bá wọ́ máa mi wá nù lẹ́yìn. Yé! Ẹ jẹ́ tán. Ẹ ti ṣòfò dànù. Èmi ni wọ́n bá ti ń jẹ́. Wọ́n máa pa yín kankan báyìí ni. Ìkànkan lọmọ nídó pẹ̀lú iṣu. Wọ́n máa pa yín kankan báyìí ni. Ẹ má wọ ọmọ mi fún mi.
Ẹ wo gbogbo yín pátápátá, ẹ wọnú ìlú pátápátá, ẹ wọnú ìlú lọ kẹ lọ wá kejì wá. Bẹ́ẹ̀ bá ní kejì, ẹ bá wà lé o, ẹ bá wà lé o.
Ọ̀sán pọ́nkọrí pọ́nrí ojú àfi òǹjọ tẹni òórùn kàtàrí gbọ̀ngbọ̀n. Ojú àfi òǹjọ tẹ èèyàn bọ́mọdé bá délé mórí.
Lóògùn ọ̀fẹ́ o.
Wọ́n ní kolokolo tí ń bẹ lọ́rùn ajá ọjọ́ gbọ́dọ̀ jẹ́. Nígbà tó ń bọ̀, kí lórí tí ń ṣe ń ta òun?
Olúwa mi, mo rí i pé orí ayanran kún lọ wájú ìta.
Lálẹ́ yìí tílẹ̀ ó fi mọ́, wọ́n máa jẹ ẹran ni, wọ́n sì máa mẹ́mu, torí mo ti ṣẹ́gun ọ̀tá mọ́rẹ́yìn odi. Ikú ọ̀wọ̀ọ̀wọ́ ti pẹran sójú náà, ikú tí mú kí ọ̀kẹ́rẹ́ gbé tán légàlà lórí wọn. Ẹ̀yọ́ ǹjọ́ ọmọ olórí burúkú ọkùnrin tí wọ́n pè ní Jàbí iná yìí.
Olúwa mi.
Ẹ̀yọ́ torí ẹ̀ mo fi ń dáwọ́ ọdùnnú lónìí, wọ́n sì mú tí mọ́jú rọ̀ lánìí. Adìẹ kan sọtọ́ gbẹ̀mí lé póun ó sìn yóò súná fóúnjẹ ń bẹnu ayanran mi. Tó bá sì kọ̀ tí ọba gbẹ́sẹ̀ kúrò lórí ilẹ̀ tí ń fa làkàdí lé lórí, wọ́n pàdé òun dànù. Wọ́n fi yé pé mo ti dòkì ìnà kì í ná tí tójú aládìẹ kì í ná tí pàdé ẹjẹ lójú aládìẹ tí ò sí ní tí pọ̀ rí aládìẹ ó fò kì í ná kì í ná sí.
Olúwa mi, adìẹ ṣe jẹ́nu tá à ń sọ yìí.
Kò yí ọ, à ń kí àṣà ọlọ́ọ̀mẹ́ni òkú. Wọ́n ní abo níṣùgbọ́rọ̀ lóko abàgbàdo bọ̀kù alẹ́ gàn òjì kùtùkùtù gbọ́wọ́ fújà lẹ́kùkùté, wọ́n tó pé sọ́dẹ̀ ní àbágbẹ́. Tọ́ba di lóòrọ̀ la, mo fẹ́ kọ́ ọ lọ sọ́ọ̀dẹ̀ olórí burúkú akúmọ̀mọ́júdi wípé ọmọ kan oṣù tọ́gbẹ̀mí lékejì ọwọ́ mi ti mú pápẹ́ tí mo dẹ ó ti mẹ́ran yóò yé. Tọ́ba kọ̀, tọ́ba kọ̀, tọ́ba sórí burúkú lórí ilẹ̀ wọ́n pa ọmọ ń dànù. Kó o yí ó yẹ wípé bí labalábá bá dùbò àti dọdẹ àdàbà ojú alábàládàbà pa labalábá sí. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ibi tẹ́ ẹ̀ rán mi ń jẹ́ débẹ̀.
Lọ́ọ̀rì kẹran wá, lọ́ọ̀rì kẹran wá, lọ́ọ̀rì kẹran wá. Lọ́ọ̀rì kẹran wá.
Njàbíjì. Egun burúkú mi dàgbọ́n ní lẹ́nu jà.
Bàbá mi, mo rí i wípé ọwọ́ mi ti fẹ́ tẹ̀kú dà, ìgbésẹ̀ péréte ló kù. Àmọ́ ọmọbìnrin kan ń bẹ lẹ́ẹ̀dẹ̀ Jàbí iná. Mo sì wádìí lórí ọmọbìnrin náà. Ìwádìí mi fi yé mi pé ọmọ bíbí inú Jàbí iná ni. Ọmọbìnrin yìí, ìfẹ́ mi ti gbilẹ̀ lọ́kàn rẹ̀. Níbi tó nífẹ̀ẹ́ mi dé, ó sọ àwọn àṣírí ńlá kan fún mi. Ó ní yàrá kótópó kan bẹ lẹ́ẹ̀dẹ̀ àwọn tó ṣe wípé àdó kan wà bẹ́ẹ̀ tán fi fìtílà 16 tán fi yí ipò. Ó lẹ́mìí bàbá làdó. Ẹ̀ẹ́n tí nǹkan kọ mi lóminú ni pé àti rí àdó ọ̀hún mú.
Akin, ọmọ rẹ̀ ń jẹ́ kó yé ọ pé àdó kan bẹnu yàrá bàbá àwọn kan.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Wọ́n ní àdó torí ògùn wáyé aṣọ agẹmọ ò sí dàbòrà. Babaláwo ò gbọ́dọ̀ jíyìn èṣù àgbà sì gbọ́dọ̀ jẹ́bi ewu. Ó tó bẹ́ẹ̀ dé. Àmọ́ ò ní lè padà lónìí. Tó bá di lálẹ́, tó bá di láàjìn tuntun, wọ́n mú ọ débi kan. Torí wọ́n ní bí alẹ́lẹ́ bá lẹ́ bọ́nàbọ́nà àríwá wọn.
Àjèlòwò méjì jàdù ọ̀nà. Òkè gìrì wòdó ló gìnì dúró kó ní kẹ́ran awọ́ mọ̀ lè sọdẹ. Ó débẹ̀ padà.
Níṣẹ́ lórí la lórí ẹni.
Ẹ̀gbọ́n náà, lẹ́yìn ìrìn àjò tèmi àti bàbá mi rìn, bàbá mi ní pé kí n tó wọ ìlú yìí, wọ́n ní í ṣe alábàápàdé ọmọbìnrin kan. Ìlú ọ̀nà kọ́ ni mò ń wò lọ́ọ̀kan yìí ni ìyá ọmọbìnrin ń pàdé èmi á ló lè mọ́ ọ ṣẹlẹ̀. Ó dáa, èmi mọ̀ pé agbòjọ́ kì í gbọ́jọ́ kan tì.
Ẹ ǹlẹ́, kú dúró.
Ẹ pẹ̀lẹ́ o.
Akin ọmọ Akin, ẹkùn ọmọ Dágújà, ọdún ni ẹ òyìn sáì mọ̀fọ́lọ́kọ.
Àwọ̀ àbọ̀gbẹ̀rì, dájúdájú ìwọ ni ọmọbìnrin tí bàbá mi ń sọ.
Èmi náà ni.
Làbárè.
Táwọ̀ rẹ síwájú. Àwíṣẹ́ ń tifá, àfọ̀ṣẹ́ ń tọ̀rúnmìlà, bí dàdàbùrí bá lugi, à ń fẹ́ kù ni.
Yabiji. Egun burúkú mi dàgbọ́n ní lẹ́nu jà. Etí gbá.
Mo fẹ́ o.
Ẹ̀rọ lọ fẹ́ rí.
Ẹ̀yin mo fẹ́ rí.
Kí ló pèsè ọ́?
Bàbá ní kí n sọ fún yín pé adìẹ yín tó sọnù ọ̀dọ̀ wa ló wà o. Wọ́n wá ní kí n sọ fún yín pé kókókó làárọ̀ fàdítí. Tí ẹ bá fẹ́ kí adìẹ yọ padà sílé láàyè, ìbá dá kẹ́ ẹ fi lẹ̀ tí à ń já sí wọn kẹ́ ẹ fi lẹ̀ fún wa. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ yóò ṣòfò dànù. Tí wọ́n ní jíṣẹ́ fún yín náà.
Ó wá ní fara rẹ lọ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Jàbí iná òní tó rí mi ní forí ẹwà rẹ gúnlẹ̀ ní gbàgede, èmi mo sọ bẹ́ẹ̀.
Ìwọ ni wọ́n ló yìnbọn tààrà wọnú ilé mi tó gbẹ̀mí èèyàn.
Bẹ́ẹ̀ni, iná ni mi wojú ẹni dá mi.
Dájúdájú o ti jẹun ayé tán, ó fẹ́ lọ rèé jẹ tọ̀run.
Irọ́ lọ pa. Dáná ogun fún mi kí n bọ́ ọ yá. Gbọ́mi ìjàkaná kí n bọ́ ọba àwò. Ọ̀gbọ́n ni ó ní gúlú bàbá erin gọ́ọ̀lọ́ bá bẹ́ẹ̀ fọ̀n ọ̀pọ̀ ẹrangẹ́dẹ́ báyìí dáhùn ọmọ odó ó yá ṣubú lulẹ̀ kó o kú. Ilẹ̀.
Ilẹ̀ ń gbọ́ kí n ṣubú lérí rẹ. Èmi kọ́ ilẹ̀ òkúrí ọ̀run ò gbọ́dọ̀ ṣàìsàn. Dífá fún ògbólógbòó ọdẹ níjọ́ tí ń dọgbé ọdẹ ẹranko lọ kìnìún olóòlà ọdẹ fọdẹ sàpàsùn ikú jámọ́ lẹ́yìn ẹkùn ọrùn rẹ ti yá.
Irọ́ lọ pa. Òjé máa wá, òjé mẹsẹ̀, òjé máa dó, ọ̀dàrìdàrì ọ̀dàmọ́ lójú dàrídàrí ọba làwọn méjèèjì ṣe láwùjọ àjẹ ẹ ń wo gómi ní gómi ò ní kú ní rèwerèwe ó ṣèwọ̀.
Ọmọ múra àjà wá gidi gan ni.
Ń wá ṣeré.
Ọ̀sá ọmọ olúgbọ́n. Àjìrìjìrì ọmọ rẹ̀ sà. Àwọn méjèèjì ọ̀run ni wọ́n ti jẹ́jọ́. Ọlọ́run lọ́rẹ̀ jẹ́jọ́. Ilẹ̀ mú bá wọn.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ni tìgbín. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ni tìgbín.
Tútù tútù báyìí là bá lé olúwẹ̀rí. Ẹ̀rọ ẹ̀rọ. Ìwọ bò.
Ìwọ ọmọ yìí. Àìmọ̀ṣẹ́ kọ̀ ọ̀rọ̀. Àdó mi rè.
Onítọ̀rí náà ni.
Olú ọ̀jọ̀nàjọ̀nà, ilẹ̀ ọ̀jọ̀nàjọ̀nà, àgbórí ìrúra, atẹ́gùn gbẹ́mi kúrò láàrin.
Ilẹ̀ o, ilẹ̀ o, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ọkà, òlùlù olóògbé dúdàsẹ́ dèpè ní gbẹ̀mí ní mi ti kàlùkàlù, ó yá gbẹ̀mí.
Yabiji egun burúkú àmì ìjàpọ̀ nílẹ̀nu jà. Etí káyọ̀ orúkọ tí wọ́n gbọ́ ń bá òní à. Yabiji yóò. Ìkòyẹ sọ ọmọ gbọ̀nyún àbí lólu ọlọ́ta ìgbì máa lérí ikú gbógun gbọ̀ngbọ̀n ní mọ́kànlẹ̀kùn ọ̀run ọ̀rọ̀ má bà tiẹ̀ yọ. Oníkòyí ọ̀hún máa gbélé mo gbé gbẹ́ mo gbẹ́jú gbẹ́ igi gbẹ́ bàdàn gbẹ́ ta kí mọ̀ rẹ̀ bá gbé láwẹ̀ o. Ewé kan ni mo pè ìgbà ewé a máa ń jẹ́ mi ní òwò òwò òwò. Lógún ọ̀fẹ́, lógún ọ̀fẹ́, lógún ọ̀fẹ́ ooo. Lógún ọ̀fẹ́, lógún ọ̀fẹ́,